Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Gbogbo ọ̀rọ̀ ló lésì bọ́, kì í ṣe gbogbo ọ̀rọ̀ là ń fèsì sí. Torí làwọn òyìnbó ṣe sọ pé communication ó dá ń gbà mí, communication dá, but comprehension ó tún ṣe kókó. Communication pé ká bára wa sọ̀rọ̀, but comprehension ni pé ṣé nǹkan tá a bá ra wa sọ ṣó yéra wa. Very, very important, very, very important. Then a lot of people, wọn ò rí nǹkan tí ó ràn pẹ̀lú nǹkan tó ń ṣe. So how can you even communicate with them? If tó bá tiẹ̀ communicate with them, how can the comprehension work with them? Because wọn lè dissect nǹkan tó bá wọn sọ. So that's why when you dealing with people, when I deal with people, máa ń wo comprehension wọn náà pé ṣé wọ́n lè dissect, because some people, they've lost it. Some people, they have psychological problem. Some people, bí irú ẹ tó yó ń sìn, kó ló fẹ́ bá sọ̀rọ̀ làákàyè, bí ẹ pé èèyàn waste time rẹ̀ ní abẹ́ tó wà on drug, tó ń lo cocaine, tó ń lo crack, or even lè jẹ́ prescription drug, because ó máa affect wa náà, or ẹlòmíì ní bipolar, ẹlòmíì wà schizophrenic. How can you talk to people like that? Because they are not going to see what you're seeing. Even kí 100 people máa sọ fún wọn pé nǹkan tó ń ṣe ó ràn, wọ́n máa ṣàlàyé fún onítàn, máa argue with you pé nǹkan táwọn ṣe right. It's like 98 people telling you what to do is wrong, and you view that 98 bẹ́ẹ̀ pé wọn ò mọ nǹkan tó ń sọ. So how can you even talk to people like that? That's why please don't waste your time talking to some people. They are not going to see it, they are not going to get it, because their mindset is not even there láti dissect, láti grasp gbogbo nǹkan tó ń sọ fún wọn yẹn, kò yé wọn. Bẹ́ẹ̀ pé sì yẹn tó hallucinate, kò máa try láti jẹ́ kó reason. No, unless he's taking his medication or unless he accept pé òun ní problem, wọn ò lè gbọ́rọ̀ sí wa lẹ́nu. It's like you working in a psych hospital scene and you want them to reason with you. No, that's why they are there. They need treatment, they need medication, they need therapy. That's why some people that roams around the street too, like you see them and you think they are okay, they are not okay. They are not sane. Some of them are taking the medication. Some people are refusing to take the medication. Some even deny pé àwọn ní problem. So how can you talk to people like that? The best thing pé kí wọ́n lè má lọ di méjì, just ignore them. Ignore them, because it's like òun wẹ̀ ń sìn, o ti fi aṣọ ẹ, o ti fi ọṣẹ sójú, òun wẹ̀, o fa aṣọ kọ́ èèyàn kan tó ń kọjá lọ, wèrè, ó wá kó aṣọ yẹn. Are you going to run after that person? Tó bá run nakedly after, wèrè ti di méjì nìyẹn o, wọ́n máa wọ̀ méjèèjì, wèrè nìyí. Then some people, they love to like a pig, wọ́n like ẹrọ̀fọ̀, wọ́n like ìjà, but ìwọ ò lè like ìjà, kò má like ẹrọ̀fọ̀. Tó bá lọ bá wọn jà nínú ẹrọ̀fọ̀, ṣé ẹlẹ́dẹ̀ ò ti di méjì? Because ẹlẹ́dẹ̀ like ẹrọ̀fọ̀, ìwọ ò dẹ̀ like ẹrọ̀fọ̀. So sometimes you just ignore people. Let them say, let them make a ridicule of themselves. Bóyá ayé wọn jọ kan, but to me, just ignore them. You don't have to argue with somebody tó yẹ pé blood pressure wa lọ sókè. No, some people need therapy. They are refusing to be helped. It's like somebody tó ṣe mu drug tó ń sin. How can you talk to that person? No. Torí ẹ̀, just leave them alone and pray for them. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Àní rí nǹkan tó máa léra wa lọ́wọ́ bára wa. A lot of people are going through frustration, depression. A lot of wives, husbands, nieces, nephew, cousin, co-workers, friends. Nǹkan tó olúkálùkù ń lò, oògùn tó ń lò fún mental problem, nobody knows. But when you see them on the street, A lot of doctors, they have mental problem. Kíyàn má rò pé tó rán jẹ́ doctor. No, they are doctors, but àwọn náà ní nǹkan kan tó ń deal pẹ̀lú lábẹ́ aṣọ. Ọlọ́run má mú gbogbo wa o. But gbogbo ọ̀rọ̀ ló lésì, but kì í ṣe gbogbo ọ̀rọ̀ nìyẹn máa fèsì sí. Peace out. Ire.